Lọ́tùn lọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí.
Worthy. You are worthy, you are worthy of the praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrómọ ní ṣàbàyàdí o. You are worthy of the praise.
Called my husband to say, "Femi, is it that kind of Ellen you want to date?
Your own boss.
You are more than this."
People wrong.
And Femi said, "Why? I thought she was your child."
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Kò sóhun tá a ṣe lónìí tó jẹ́ àṣegbé o, àti wípé kò sí àṣegbé lókè erùpẹ̀, àṣepamọ́ ló wà. Ìwọ tó ń wò mí lásìkò yìí, má rora rẹ pin o. Oòrùn tó ń bẹ lókè yìí ó tó aṣọ gbẹ. Ẹni tó ṣe bí tó yí dó borí, tí ọba yìí ò bá rí ọ, kò máa ṣẹ̀yìn Elédùmarè tó ṣe bẹ́ẹ̀ tó ṣẹ̀dá gbogbo wa lókè erùpẹ̀. Gbogbo ohun tí mo kún sọ yìí, òun ló ní ìtumọ̀. Màá yànnàná ẹ̀ fún yín dáadáa lénìí lórí ètò Lágbo Òṣèré. Ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV àti gbogbo ibi tẹ́ bá ti ń wò wá, gbogbo ibi tí ọwọ́ jẹrin ètò yìí bá dé, a kí yín o, àṣeyín pẹ̀lẹ́, torí pé a tútù dé sórí ètò Lágbo Òṣèré lénìí láti máa fún yín ní àwọn ohun tó ní ìtumọ̀ nípasẹ̀ ìgbésí ayé àwọn gbajúgbajà òṣèré, gbajúmọ̀ ènìyàn láwùjọ. Kí ló ń ṣẹlẹ̀ gangan nípa ìgbésí ayé wọn? Ẹ̀yin wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ rántí àwọn ènìyàn méjì lára àwọn afurasí márùn-ún tí iléeṣẹ́ ọlọ́pàá gbé wípé wọ́n lọ́wọ́ sí ikú olórin tàkásùfé Ìlérí Olúwa Alọ́ba, ìyẹn Mohbad. Ẹ rántí àwọn márùn-ún, ẹ jẹ́ kí n tètè mú wọn wá sí etí ìgbọ̀nyín. Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, nọ́ọ̀sì tí wọ́n lọ fún Mohbad lábẹ́rẹ́, ẹni àkọ́kọ́. Ayọ̀bámi Spending ní ẹni kejì. Prime Boy, ọ̀rẹ́ tímọ́tímọ́ ọ̀rẹ́ Mohbad láti ìgbà èwe, òun náà Ibrahim Owódùnní, wọ́n fi ọwọ́ bá a wípé òun náà wà lára àwọn afurasí. Azeez Fashola, Naira Marley tí gbogbo èèyàn mọ̀ sí, ọwọ́ bọ̀ òun náà. Ọlámilékan Ẹlẹ́tù Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry, ọwọ́ náà bá òun náà ló fi jẹ́ márùn-ún lápapọ̀. Ẹ rántí wípé wọ́n ti yọ̀ǹda àwọn méjì. Àwọn méjì tí wọ́n yọ̀ǹda wọn náà ni Naira Marley àti Sam Larry. Ṣùgbọ́n látìgbà tí wọ́n ti gba onídùúró wọn, tó ti kó gbogbo owó àti àwọn nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ wọn sílẹ̀, àwọn èèyàn ò rí wọn o. Ṣùgbọ́n wọ́n padà padà nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n padà fojú hàn ní gbangba wálíà, wọ́n rìn wọ́n yan padà. Mò ń bọ̀ lórí ẹ̀. Lórí ètò yìí, ẹ wò ó, ohun tá a bá ṣe lónìí, rírò ní ti awọ ẹ̀dá, ṣíṣe ní tẹlẹ́dùmarè. Òun ló dífá fún ọ̀rọ̀, torí nígbà míì máa kọ́ máa wo ọ̀rọ̀ Elédùmarè ní pé àṣeyìí òun, ohun tó bá ní òun máa ṣe, kò sẹ́dá kan tó lè yí lọ́wọ́ wò. Ẹ rántí ọmọkùnrin kan tó gbajúgbajà dáadáa ní ọdún 2019 tí n bá ṣìkà, tó ń ta ọsàn, tí fọ́nrán rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó rìn káàkiri orílẹ̀-èdè àgbáyé, ọmọ tí ó jẹ́ pé ìlú Ìlaró ló fi ìdí kalẹ̀ sí nígbà náà. Ọlọ́run padà gbógo yọ fún ọmọ yìí.
Kí ló ṣẹlẹ̀ sí ọmọ yìí? Kí ló ṣẹlẹ̀ sí gangan? Ibo lọ̀rọ̀ ayé ẹ̀ dé dúró báyìí tí àwọn èèyàn fi ń fi tara ẹ̀, wọ́n fi ń gbóṣùbà káre, wọ́n fi ń gbóríyìn fún Elédùmarè? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lénìí. Bákan náà, ìwọ ọ̀gá tó ń láǹfààní láti gbọ́ mi lénìí, èrò wo ló ní fún àwọn ọmọọṣẹ́ rẹ? Àwọn ire wo ni wọ́n ń bọ̀ níwájú ọmọọṣẹ́ rẹ tó wá gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ tó fẹ́ fi ṣe kí ni o fẹ́ fi gbégi dínà rẹ̀ dẹ́dẹ̀ dọ́wọ́ rẹ o? Torí pé ọmọọṣẹ́ yẹn ò mọ̀ bóyá òun náà ló máa gbé iṣẹ́ rẹ lárugẹ lọ́jọ́ iwájú. Ta ni mò ń bá rí? Ta ni mò ń sọ̀rọ̀ yìí nítorí tiẹ̀ gan? Ẹ máa láǹfààní láti gbọ́ ní èní lórí ètò Lágbo Òṣèré. Ẹ kú ìkàlẹ̀ lẹ́ẹ̀kan sí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá mọ́gbọ́n dání ni màá ń gbìyànjú láti ṣe atọ́kùn rẹ̀ fún yín. Bákan náà, ìgbàgbé olóògùn bẹ́ẹ̀ sì gbàgbé, jẹ́ kí n rán yín létí wípé a wà lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ìyẹn lórí Facebook. Lórí Instagram, gbàgede ìmọ̀_22 là ń jẹ́ lápá bẹ́ẹ̀. Lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò àwòrán lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. A wà lórí TikTok náà fún gbogbo ẹ̀yin tẹ́ ti ń béèrè wípé àà Bàbá Gbàgede Ìmọ̀ ẹ̀ sí lórí TikTok ni. A wà ń bẹ́ẹ̀, wọn ní fọwọ́ rọ́ wa dànù láàrin àwọn ẹlẹgbẹ́ wa. Ẹ lọ ẹ tẹ̀ sójú ẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ lórí TikTok, ẹ máa láǹfààní láti rí wa ń bẹ̀. Àwọn ètò wa náà kò ní ṣẹ̀yìn lórí TikTok. Lẹ́nìí, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ lórí ètò Lágbo Òṣèré? Ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ ṣe wa wípé àwọn ohun tá a bá mú wá fún yín, èyí tá a ṣe lọ́jọ́sí lẹ́ ń kan sára sí wa nípasẹ̀ rẹ̀. Ẹ ṣé o, àdúpẹ̀pẹ́ òkun. Lẹ́nìí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ ẹni tí mo kọ́kọ́ fi wọlé. Dídùn dídùn nìrántí olódodo. Ọ̀bẹ gé ọmọ lọ́wọ́ tán, ọmọ sọ̀bẹ́nu, ọ̀bẹ ti ṣe ohun tó fẹ́ ṣe. A mọ̀ pé lásìkò tá a dé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí lórí ikú olóògbé olórin tàkásùfé, ìdájọ́ òdodo ni gbogbo àwọn èèyàn ń kéde rẹ̀ báyìí ni àwọn fẹ́ lórí ọ̀rọ̀ Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Àwọn afurasí márùn-ún tí wọ́n mú, mo ti dárúkọ wọn fún yín ṣáájú, ṣùgbọ́n àwọn méjì tí wọ́n ṣe gbòógì láàrin wọn ní Azeez Fashola Naira Marley àti Samson Ọlámilékan Balógun Ẹlẹ́tù tí gbogbo èèyàn mọ̀ sí Sam Larry gangan. Wọ́n ti gbónídùúró wọn nígbà tí wọ́n ní kó lọ wá iye owó kan wá. Bákan náà, wọ́n gba ìwé ìrìnnà wọn, passport. Wọ́n dẹ̀ ní pé kí wọ́n máa yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ sí ẹ̀ka tó ń rí sí iṣẹ́ ìwádìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà ọ̀daràn. Lọ́sọ̀ọ̀sẹ̀ ló ní kó máa yọjú o. Lẹ́yìn ìgbà náà, àwọn èèyàn ò rí wọn nígboro, wọn ò kẹ́fí wọn níbì kankan. Ṣùgbọ́n ìròyìn tá a gbọ́n pé wọ́n ti yọ̀ǹda wọn, kódà ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa wọ́n gbé pé àwọn méjèèjì yìí wọ́n ti gba òmìnira nígbà tí wọ́n kó gbogbo nǹkan tó ní kó kó sílẹ̀ nípa ti gbígba onídùúró wọn. Ṣùgbọ́n ní báyìí báyìí, tẹ́ bá mọ̀ ọ́, tẹ́ bá sì mọ̀ ọ́, mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ ọ́ lénìí gangan wípé àwọn méjèèjì wọ́n ti ń rìn, wọ́n ti ń yan fanda káàkiri, àwọn náà lẹ́rìí yìí. Ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kọ bí ara síbì kan nípa fọ́nrán tẹ̀ ń wò yìí wípé àwọn ọmọ ẹ̀rí báwọn èèyàn ṣe surround wọn, ẹ̀rí báwọn èèyàn ṣe yí wọn ká, wọ́n wá ń celebrate wọn. The question is, ṣé wọ́n deserve lẹ́ni tí à ń celebrate láwùjọ? Ìbéèrè yẹn rèé wípé ṣé irúfẹ́ àwọn èèyàn wọ̀nyí, ṣé wọ́n yẹ lẹ́ni tí àwọn ènìyàn wọ́n rọ̀gbà yíká tí wọ́n ń gbóríyìn fún? Ẹ má ṣì mí gbọ́ o, bó bá jẹ́ mọ̀lẹ́bí wọn náà lèmi náà tí wọ́n bá mórí bọ́ lọ́wọ́ irúfẹ́ nǹkan wọ̀nyí, èmi náà kí wọ́n kú oríire wípé lápá kan àmọ́ kí yín pé Ọlọ́run kó yín yọ nínú ọ̀rọ̀ yìí. Lápá kan, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ pé àwọn arákùnrin méjèèjì yìí wọ́n lọ́wọ́ sí ohun tó ń ṣe pẹ̀lú ikú Mohbad. Ṣùgbọ́n wọ́n wá jáde, wọ́n ya fọ́nrán, wọ́n ṣe gbogbo ẹ̀. Zinoleesky tóun àti Mohbad jọ jẹ́gbẹ́ tí wọ́n jọ wà ní under record label Naira Marley, ìyẹn Marlian Records, òun náà wà láàrin wọn.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn kìlọ̀ fún un tó pé ìwọ náà ń gbé ìgbé ayé ọ̀tun kúrò lọ́dọ̀ àwọn ará bí yìí kí ayé ẹ̀ náà lè ní ìtumọ̀. Òun lẹ́ ń rí yìí. Àwọn èèyàn kan tẹ̀ bu ẹnu àtẹ́lù wọn pé àwọn ṣe ń rìn láì lo ikọ̀ ẹ̀ṣọ́ ààbò yẹn, security men. Kí ló dé tí wọ́n ṣe ń rìn nígbà táwọn náà mọ̀ pé ẹ̀mí àwọn ó léwu táwọn bá rìn yan fanda ju bó ti yẹ lọ? Ṣùgbọ́n ohun tẹ́mi fẹ́ fàyọ, alágbẹ̀dẹ mi tó ń lórí lójú kan ni wípé fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n gboní ìdúró àwọn méjèèjì, wọ́n padà fi ara hàn ní gbangba wálíà. Òun ni fọ́nrán tí a fi hàn yín. Bí wọ́n bá láǹfààní láti, ẹ̀yin tẹ́ ẹ̀ bá láǹfààní láti wò ẹ́ tuntun wò gẹ́gẹ́ bí wọ́n ṣe bá mi fi hàn yín. Àwọn rèé tí wọ́n rìn. Ṣe rántí onírùngbọ̀n Sam Larry, ẹ rántí Naira Marley, ẹ bá wò dáadáa ẹ máa rí Zinoleesky náà láàrin wọn. Gbogbo eléyìí lèmi fi ń sọ fún yín wípé ibi tọ́rọ̀ dé dúró rèé o. Wọ́n padà fi ara hàn ní gbangba wálíà, ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá wà yìí ni wípé ibo lọ̀rọ̀ yìí máa já sí? Ṣé yíyànda àwọn arákùnrin méjèèjì yìí lẹ́yìn tí wọ́n gbòmìnira wọn, ṣé kìí ṣe pé ibẹ̀ ló máa fi gbà yọ̀ǹda wọn pátápátá? Èmi ò ṣe ìdájọ́ o, ṣùgbọ́n èmi ń fún yín láǹfààní láti ronú sọ́tún, láti ronú sósì lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀dẹ̀ ń celebrate, ẹ̀yin fans wọn tẹ̀dẹ̀ ń celebrate wọn káàkiri lẹ́yìn tẹ́ mọ ibi tí ìpilẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ yìí ti ń bọ̀. Mo kí yín o. Bẹ́ẹ̀ bá láǹfààní láti bá wọn sọ, ẹ bá wọn sọ kí wọ́n ṣe kíni, kí wọ́n yí padà nípasẹ̀ àwọn ìlànà tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lórí ọ̀rọ̀ Sam Larry àti Naira Marley tí wọ́n fi ara hàn fún ìgbà àkọ́kọ́ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwa rèé o, kò sí ohun tó ṣe wá lẹ́yìn tí a gbà, lẹ́yìn tí wọ́n gbomi ní ìdúró wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí n tó tẹ̀síwájú, má gbàgbé pé December 6 lọ́jọ́ ìgbẹ́jọ́ mìíràn ní ilé ẹjọ́ coroner tó ń lọ ní ìlú Ìkòròdú lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ má jẹ́ kí n tún gègé sẹ́yìn mọ́, ẹ ti mọ ibi tọ́rọ̀ dé dúró. Àbúrò Mohbad, ìyàwó Mohbad, àti sọ kó má dàbí pé àtúnṣe kí ni à ń fà sẹ́yìn. Ọlọ́run jẹ́ ká fà sẹ́yìn, iwájú iwájú lọ́pẹ́ ibi tiwa yóò máa rí sí i. Ẹ jẹ́ ká tún wá tẹ̀síwájú. Eléyìí tí mo tún fẹ́ láǹfààní láti mú wá fún yín, ẹ kọ́kọ́ wo fọ́nrán yìí ná. Bẹ́ẹ̀ bá wo fọ́nrán yìí, á ṣí orí yín, á ṣí ìyè yín sí ẹni tí mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ rẹ̀. Ọmọdé ni. Ó ṣeé ṣe tí n bá sọ̀rọ̀ rẹ̀ lọ kẹ́yìn èèyàn máa mọ̀ ọ́ dáadáa. Ó ṣeé ṣe kẹ́ má bá fọ́nrán rẹ̀ pàdé nígbà tí ọmọ yìí tó ń trend káàkiri. Torí ẹ̀ mo ṣe ní kẹ́ kọ́kọ́ wò ó ná. Tẹ́ ẹ bá wá wò ó, kí ló ṣẹlẹ̀ sọmọ yìí gangan? Ìpele wo ni ọ̀rọ̀ ayé ẹ̀ dé dúró lásìkò yìí? Ẹ wò ó.
Worthy. You are worthy, you are worthy of the praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrómọ ní sábà àti o. You are worthy of the praise. Mo ní àtúwà bá òwe, ilé òní ilé wa, ọ̀nà òní ọ̀nà wa òwe. Pẹ̀sẹ̀ ló ń rọ kòkò lágbàlá, àtúwà bá òwe. Mo ní ilé òní ilé wa, ọ̀nà òní ọ̀nà wa òwe. Mo ní ẹ̀dá dúró mi ládé. Hallelujah ni mo wọn kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orí hallelujah ni mo bá wọn tọ̀run kọ. Mo ní hallelujah òun ni mo máa kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orí hallelujah ni mo bá wọn tọ̀run kọ. Mo ní àtúrà bá òwe. Ilé onílé wa o, ọ̀nà onínà náà wà òwe. Pẹ̀sẹ̀ ló ń rọ kòkò lágbàlá, àtúrà bá òwe. Mo ní ilé onílé wa o, ọ̀nà onínà náà wà òwe.
Orin tó ṣe kọ yìí, ṣé orin tí òun ló kọ fún ẹ ní àbí àwọn kan ti kọ tẹ́lẹ̀ kan kọ wọ́n ti kọ tẹ́lẹ̀, so ó fi ohun ẹ̀ hàn, ó fi voice ẹ̀ hàn fún àwọn èèyàn? So orin tí wọ́n kúrò tó orí tó kọ yẹn.
Hallelujah ni mo wọn kọ. Hallelujah sí wọ Ọlọ́run mi. Orí hallelujah ni mo bá wọn tọ̀run kọ. Mo ní hallelujah òun ni mo Ó bá wọn tọ̀run kọ, mo ní àtúrà bá òwe. Ilé onílé wa o, ọ̀nà onínà náà wà òwe. Pẹ̀sẹ̀ ló ń rọ kòkò lágbàlá, àtúrà bá òwe. Mo ní ilé onílé wa o, ọ̀nà onínà náà wà òwe.
Orin tó ṣe kọ yìí, ṣé ọ̀sẹ̀ tó fi ohun ẹ̀ tó orí tó kọ.
Bá òwe, ilé onílé wa o, ọ̀nà onínà náà wà òwe. Pẹ̀sẹ̀ ló ń rọ kòkò lágbàlá, àtúrà bá òwe.
See, it's okay.
Ilé onílé wa o.
I'm having pimples on my.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún ìfẹ́ tẹ́ ní sí mi, tẹ́ fi ń wá mi kiri. Bẹ́ẹ̀ ṣe fẹ́ ràn mí lọ́wọ́, Ọlọ́run máa ràn yín náà lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Orúkọ tèmi ni Adéoyè Luke Ayọ̀mídé. You are worthy of praise. Jehovah, you are worthy. Na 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 le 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 ọ̀rọ̀ di mú. Oh na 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 le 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 ọ̀rọ̀ di mú. Ọ̀rọ̀ tí pèsè jẹ́ ò, ọ̀rọ̀ di mú o lè le le na na ọ̀rọ̀ di mú. Oh na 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 le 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 ọ̀rọ̀ di mú. Ọ̀rọ̀ tí pèsè jẹ́ ò, ọ̀rọ̀ di mú o lè le le lánàá ọ̀rọ̀ di mú. You are worthy. You are worthy. You are worthy of the praise. Ẹlẹ́bùrú ìkẹ́ o, òrómọ níṣẹ́ bàyà tí o. You are worthy of the praise. Mo ní àtúrà bá òwe ilé.
Ṣé ti wá rántí ọmọdékùnrin yìí, Ayọ̀mídé Adéoyè? Ẹ rántí ní ọdún náà lọ́hùn-ún 2019 tí fọ́nrán ọmọ yìí tó ṣe bẹ́ẹ̀ tó rìn káàkiri orí ẹ̀rọ ayélujára. Òun ló mú kí adẹ́rìn-pẹ̀kẹ́, ìyẹn Wòlíì Àrólé, gbéra láti ibùgbé rẹ̀, ó fi orí lé ọ̀nà ìlú Ìlaró lọ́dún náà lọ́hùn láti lọ ṣe àkálẹ̀ ọmọ yìí. Lẹ́yìn náà ni ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní attract àwọn èèyàn lọ́lọ́kan òjọ̀kan láti ṣe ìrànlọ́wọ́ fún, torí ẹ̀bùn tọ́lọ́run dámọ̀ yìí pé a ìwọ rèé, Ọlọ́run tó ṣẹ̀dá ẹ sápá bí ó ṣẹ̀dá rẹ dáadáa pẹ̀lú ẹ̀bùn tó jogún fún ọ yìí. Torí ẹ̀ lèmi ṣe máa ń sọ fún àwọn ènìyàn tẹjọ́ lólùfẹ́ ìkànnì yìí wípé lótìtọ́ àti lódodo, you are born into this life naked but not empty. Lótìtọ́ àti lódodo, ìhòòhò la bí ọ sí ilé ayé, ṣùgbọ́n ò wá ní kòròfo. Ó ní kankan tí Ọlọ́run ọba ẹ̀dá, amọ̀ ẹ̀dá, aṣẹ̀dá tó dá mọ́ ọ láti ọ̀run wá. Gbogbo eléyìí ló sodo sínú ìgbésí ayé Ayọ̀mídé Adéoyè tó jẹ́ kí àwọn èèyàn máa wá káàkiri lọ́dún náà. Ṣùgbọ́n Ọlọ́run ṣe é, ó bá aláàánú kan bí ẹgbẹ̀rún ènìyàn ó bá pàdé. Lára àwọn aláàánú yìí, mélòó la fẹ́ kà nínú eyín adípèlé orúkọ wọn? Lára àwọn aláàánú yìí, òun náà ni Wòlíì Àrólé tó ṣe bẹ́ẹ̀ tó ṣe àwárí ọmọ yìí lẹ́yìn tó rí fọ́nrán ìtàn, tó lọ gbé ètò ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún, tó lọ gbé mọ́, tó lọ gbé ká ọmọ náà ní ìlú Ìlaró. Lẹ́yìn náà ni òjíṣẹ́ Ọlọ́run obìnrin Reverend Esther Ajayi, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n sọ wípé àwọn gba ọmọ yìí gẹ́gẹ́ bí ọmọ wọn, adopt ẹ̀, wọ́n take responsibility lórí ọmọ yìí. Bẹ́ẹ̀ bá láǹfààní tẹ́ ẹ̀ bá mọ Reverend Esther Ajayi dáadáa, tí wọ́n bá láǹfààní láti bá mi fi hàn yín, ẹ̀ wọ́n máa bá mi fi hàn yín kí ojú wọn lè wà familiar sí yín pé lótìtọ́ àti lódodo, ẹ̀yin tẹ́ bá ń bá mi bọ̀ lórí ètò yìí, tẹ́ bá ń bá ọ̀rọ̀ Ayọ̀mídé Adéoyè bọ̀ láti ọdún 2019, ẹ máa rántí bí àwọn ọ̀rọ̀ ìrànlọ́wọ́ ẹ̀ ṣe lọ lọ́lọ́kan òjọ̀kan tó fi dé ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run obìnrin yìí, Reverend Esther Ajayi, níbi tí ìyá yìí ti ṣèlérí láti gba ọmọ náà tọ́. Láti ìgbà náà, a kò gbọ́ nǹkan kan mọ́ nípa ọmọ yìí, láì mọ̀ wípé Ọlọ́run gbé ẹ pamọ́. Ó sọ pé o ò já gbangba, Ọ̀rọ̀ ọmọ yìí tá a pè ní Adéoyè Ayọ̀mídé yìí, lẹ́yìn tí ìyá yìí tó gbà á tọ́, ó rán lọ sí iléèwé tó dára jù ní ìlú Èkó. Mi ìfẹ́ dárúkọ iléèwé yìí kó má dàbí ìpolówó. Ó rán ọmọ yìí lọ sí ilé ẹ̀kọ́ náà láti máa tẹ̀síwájú nípa ètò ẹ̀kọ́ rẹ̀. Ọmọ náà dẹ̀ ń tẹ̀síwájú. Kódà nígbà kan, ẹ máa rí fọ́nrán ibi tí ọmọ yìí ti ń líìdì orin ní ilé ìjọsìn ìyá yìí nígbà náà. Ẹ̀yin gan tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé ẹ̀bùn kan wà tí Ọlọ́run ọba òkè ṣẹ̀dá sínú ayé ọmọ yìí tó jẹ́ kí ó di ìlú mọ̀ọ́ká nígbà náà. Ìwọ náà má rora rẹ pin o. Ohun tó o bá ń ṣe lókè erùpẹ̀, máa ṣe lọ. Má wò bá bóyá àwọn èèyàn kan ò wò ẹ́, bóyá àwọn èèyàn kan wò ẹ́. Ṣe rántí arábìnrin yìí tó ń ta Jùmọ̀kẹ́ oníbúrẹ́dì? Ṣe rántí? Ṣe rí pé TY Bello ló ṣe àwárí Jùmọ̀kẹ́ oníbúrẹ́dì níbi tó ti ń kiri búrẹ́dì rẹ̀ lọ lọ́lọ́kan òjọ̀kan? Ẹ rántí ìtàn ìgbésí ayé Jùmọ̀kẹ́ oníbúrẹ́dì. Ẹ rí pé bọ́lọ́run ṣe gbé ìrànlọ́wọ́ ẹ̀ dìde náà rèé fún Jùmọ̀kẹ́ oníbúrẹ́dì. Mélòó mélòó la fẹ́ kà tó ní ṣe pẹ̀lú irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ tí Ọlọ́run ti fi àwọn ènìyàn jíǹkí wọn láti gbé wọn débi gíga? Olóore mi àti yín kò ní fò wá dá o. Gbogbo ohun tá a bá ń ṣe lókè erùpẹ̀, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú pé ọjọ́ kan jọ́ kan ṣá, Ọlọ́run akólòlòmí á pe bàbá ẹni tí o ti rán sí mi láti ṣe ìrànlọ́wọ́ fún mi, láti gbé mi débi gíga, á ṣe kí ni, á ṣàwárí èmi náà. Ẹ má jẹ́ kí n san continuity nù lórí ọ̀rọ̀ Ayọ̀mídé Adéoyè tí mò ń bá bọ̀. Ayọ̀mídé Adéoyè báyìí, ẹ rí pé ó sọ ọ̀rọ̀ kan nínú fọ́nrán kan tí ẹ rí pé ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣé o fún ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún mi, fún àwọn nǹkan tẹ́ ẹ ń gbìyànjú láti ṣe fún mi. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí lórí ọ̀rọ̀ Adéoyè ọmọ ọlọ́sàn, ọmọkùnrin ọlọ́sàn, orúkọ tó ń pè nígbà náà nìyẹn, tó kọrin Tọ́pẹ́ Àlàbí, tó ṣe kíni, tó gbajúgbajà dáadáa. Mo láyọ̀ láti sọ fún yín wípé ọmọ yìí ó ti kẹ́kọ̀ọ́ gboyè ní ilé ẹ̀kọ́ girama rẹ̀ tí ìyá òjíṣẹ́ Ọlọ́run Reverend Esther Ajayi fi sí lọ́dún náà. Ọmọ yìí kẹ́kọ̀ọ́ gboyè, òun rèé sí ìpele tó kàn nínú ìgbésí ayé ẹ̀. Ẹ rántí ibi tí ìrìn àjò ọmọ yìí ti bẹ̀rẹ̀. Tó bá sọ fún ọmọ yìí, ọmọ èmi nígbàgbọ́ pọ̀ ọ̀pọ̀ ènìyàn láti rọ ọmọ náà pín nígbà tó ń kiri ọsàn wípé ìwọ àti máa rí ẹni tó ti sọ ọ̀rọ̀ àlùfàǹṣá sí ọmọ yìí pé a ṣùgbọ́n lọ́jọ́kọjọ́ kan ṣá, orin yẹn ṣe bẹ́ẹ̀, ó sọ di ìlú mọ̀ọ́ká. Ẹ wá rí ibi tí ọ̀rọ̀ náà dé dúró lásìkò yìí. Ó ti kẹ́kọ̀ọ́ gboyè o, ó ti fẹ́ bọ́ sí iléèwé gíga yunifásitì lórílẹ̀‐èdè Nàìjíríà. Wòlíì Àrólé òun wà lára àwọn ènìyàn àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire náà ránṣẹ́. Ó ní, "Olúwa, mo dúpẹ́ o," lórí ẹ̀rọ Instagram page ẹ̀ ń pé, "Olúwa, mo dúpẹ́ wípé wàhálà mi kò já sásán lórí Ayọ̀mídé Adéoyè." Ìgbé òun ò lè gbàgbé ọdún 2019 tóun gbéra ní ibùdó òun lọ sí ìlú Ìlaró láti lọ ṣe ìrànlọ́wọ́ fún ọmọ yìí. Àṣé wípé ohun tí Ọlọ́run ní ìpamọ́ fún ọmọ yìí ó ju bí àwa ẹ̀dá ti ṣe ń rò lọ. Ohun tọ́lọ́run ní fún wọn tó ń wò mí lásìkò yìí, ó ju èrò tí wọ́n fúnra lára tó ní sí ayé ara rẹ lọ. Èmi mú ọ̀rọ̀ Ayọ̀mídé Adéoyè ọmọ ọlọ́sàn, mo mú wá láti fi ṣí yín lórí, mo mú wá láti fi encourage yín wípé má ti sọ̀rètí nù. Mo mú wá láti fi tó yín létí wípé àwọn èèyàn kan wà lókè erùpẹ̀ tí Ọlọ́run ti rán sí ẹ láti ṣe ìrànlọ́wọ́ fún ẹ. Ìwọ ni kò position ara rẹ síbi tí àwọn ẹni yìí á ti ṣe àwárí rẹ. Ẹni tó bá ń tajà ní kọ̀rọ̀ ẹ̀, tọ́lọ́run bá ṣe àmì sí ọjà yìí, àwọn èèyàn á sì máa fi ẹni tó wà ní ìta gbangba sílẹ̀, wọ́n á sì lọ máa bẹ́ni tó wà ní kọ̀rọ̀ láti bá rajà. Iṣẹ́ Ọlọ́run ni àdìtú ni. Ayọ̀mídé ti kẹ́kọ̀ọ́ gboyè o ní ilé ẹ̀kọ́ girama. Ìyá Esther Ajayi yìí, òun náà fúnra lára ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Ayọ̀mídé Adéoyè wípé ọmọ yìí kò dójú tó òun, kò bọ́jú òun jẹ́, òun ò kábàámọ̀ wípé òun adopt ọmọ yìí. Òun láyọ̀ láti sọ fún gbogbo yín tí ẹ̀ ń bá wa bọ̀ lórí ọ̀rọ̀ Ayọ̀mídé Adéoyè wípé ó ti kẹ́kọ̀ọ́ gboyè o. Ìpele tó kàn báyìí ni pé ó ń lọ sí ilé ẹ̀kọ́ gíga.
Ìyá yìí wá ṣe ìlérí pé òun ò ní tẹsẹ̀ dúró láti máa tọ́ ọmọ yìí ní ìlànà Ọlọ́run. Ìyá yìí wá sọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi léde lórí ẹ̀rọ ayélujára wípé ẹ̀bùn tí ọmọ yìí ní kò lẹ́lẹ́gbẹ́, ẹ̀bùn tọ́mọ yìí ní ẹ̀bùn ńlá ni, ọjọ́ iwájú ọmọ yìí ó dára púpọ̀ púpọ̀. Mo di ọ̀rọ̀ yẹn mú nínú ọ̀rọ̀ tí ìyá yìí, ìyẹn Esther Ajayi, tó fi léde nípa ìgbésí ayé Ayọ̀mídé Adéoyè, ọmọ lọ́sàn ìgbà náà tó wá di ẹni tí àwọn èèyàn ń tara rẹ̀ gbé orúkọ Ọlọ́run ga. Gbogbo bí tí ẹ bá ti wò mí lórílẹ̀‐èdè àgbáyé káàkiri, ohun tó bá lè ṣe fún ọmọlàkejì rẹ̀ ṣe é, má wo nǹkan. Èmi mọ̀ wípé nígbà náà àwọn èèyàn máa bu ẹnu àtẹ́lù ìyá yìí wípé a ti mọrú yín, ẹ̀ ń ṣe gbogbo eléyìí kí àwọn èèyàn lè mọ̀ yín, ẹ̀ ń ṣe gbogbo eléyìí kí àwọn èèyàn lè. Wọ́n bú wòlíì àrólé náà, mo mọ̀ pé wọ́n sọ pé ó fẹ́ fi lórúkọ sí ni, ṣùgbọ́n àwọn ènìyàn wọ̀nyí wọn ò kọbi ara sí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ. Wọ́n ní ariwo ọjà ni, ohun tá a bá bá lọ sọ́jà là ń dojúkọ, a kì í wo ariwo ọjà. Ọmọ yìí, ẹṣẹ́ lè wá sọ fún mi pé tọmọ yìí bá di ìlú mọ̀ọ́ká tó dé ibi gíga lókè erùpẹ̀, ṣó máa gbàgbé irúfẹ́ àwọn èèyàn yìí? Kí ni ìwọ náà ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí tí àwọn èèyàn ò ní gbàgbé rẹ, tí àwọn èèyàn ò ní gbàgbé ìwọ lókè erùpẹ̀ tó bá lọ tán? Mo sọ fún yín pé kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Gbìyànjú jẹ́ ẹni tó ní ìwà rere láwùjọ, níbi iṣẹ́, níbi tó ń gbé gangan. Jẹ́ kó mú ẹ̀ fún nǹkan kan, má jẹ́ kó mú ẹ̀ fún nǹkan burúkú. Bó bá jẹ́ dáadáa ló ń ṣe, máa ṣe lọ. Bó bá jẹ́ ìdàkejì náà ló ń ṣe, tẹ̀síwájú, torí mo mọ̀ wípé gbogbo ohun tá a bá ń ṣe lókè erùpẹ̀, gbogbo ẹ̀ ló lérè. Èmi mọ̀ pé ìyá Reverend yìí, Esther Ajayi àti wòlíì, àwọn máa gbèrè wọn, wọn á gba ládàá tiwọn lọ́jọ́ àlìkíámọ̀. Wọ́n ní gbogbo nǹkan tá a bá ń ṣe lókè erùpẹ̀, wọ́n á ní kò sí àṣegbé, ládàá wà fún gbogbo ẹ̀, àgbà èrè ń bẹ fún gbogbo ohun tá a bá ṣe lókè erùpẹ̀. Mo ní kí n ṣe bẹ́ẹ̀ kí n mú ọ̀rọ̀ yìí tó yín létí ní o, lórí ọ̀rọ̀ Adéoyè. Adéoyè náà lórúkọ rẹ̀, Ayọ̀mídé. Ibi tí ètò ẹ̀kọ́ rẹ̀ dé dúró, ìpele gíga lọmọ yìí ṣì ń lọ. Jẹ́ kó rí fún ẹ gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ sí ọmọlàkejì ẹ. Tó bá nà kakọ síyàn, má gbàgbé pé mẹ́sàn-án tó kù àti tọwọ́ àti tẹsẹ̀, kàkà gbogbo ẹ̀pọ̀ tiẹ̀ ló máa jẹ́ o. Èmi sọ tèmi o, ó kù síkùn, ó tán lẹ́nu ni òun lọ̀rọ̀ tí mo fẹ́ fi ṣe. Ṣùgbọ́n èmi dúpẹ́ o fún Ayọ̀mídé Adéoyè, ibi gíga tọ́lọ́run mú ẹ lọ, á mú ẹ débẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò mí, ẹ jẹ́ kí ìtàn ìgbésí ayé ọmọ yìí kó jẹ́ ẹ̀kọ́, kó jẹ́ nǹkan bíi inspiration fún wa nípa gbogbo ohun tá a bá ń ṣe lókè erùpẹ̀. Tó o bá nítàn, tó o bá lọ tán, ò ní pẹ́ tán o. Gbìyànjú kò ní ìtàn rere lókè erùpẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ètò Lágbo Òṣèré lénìí. Ọ̀rọ̀ Adéoyè yìí ló máa ṣínà, ló máa ṣe atọ́kùn fún ẹni tó kàn tí mo fẹ́ mẹ́nubà. Ní ọ̀pọ̀ ìgbà tí n bá ń ka ìtàn ìgbésí ayé ẹni yìí àti àwọn ọ̀pọ̀ ìgbà tí mo láǹfààní láti bá a ní gbólóhùn papọ̀, àbí mo wà níbi tó ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó wá mẹ́nuba ìtàn ìgbésí ayé ẹ̀, mo máa ń farabalẹ̀ wípé àà, ìwọ náà má rora rẹ pin, ìwọ náà má sọ wípé ó ti tán fún ọ torí ìṣòro ráńpẹ́ kan tí ò ṣe kíni tí ò ń kojú lásìkò yìí. Nígbà tí mo bá arábìnrin yìí pàdé lọ́jọ́ náà, nígbà tó sọ ìgbésí ayé pé ohun tí àwọn èèyàn fi ń bú òun nígbà náà, òun ló di ohun tóun fi ń ṣe ohun àmúyangàn lásìkò yìí tó sọ òun di ìlú mọ̀ọ́ká. Ó mẹ́nu bà àwọn ènìyàn tí wọ́n ṣe ìrànlọ́wọ́ fún, tí wọ́n gbé dìde. Ìwọ náà, irúfẹ́ àwọn ènìyàn wo nìwọ náà ń bá tò lásìkò yìí? Ṣé àwọn ènìyàn tó lè ṣe ìrànlọ́wọ́ fún kàríà ẹ̀ ni? Ṣé àwọn ènìyàn tí wọ́n lè ní ipa rere nínú ìgbésí ayé ẹ̀ ni? Ta ni mò ń perí ẹ̀ gangan? Ẹ rántí adẹ́rìn pẹ̀kẹ́ Tatafo, ẹ rántí Tatafo Helen Paul. Mo mọ̀ rẹ̀ wá lẹ́nujọ́ mẹ́ta yìí pé ó dá sí ọ̀rọ̀ Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó. Ó dẹ̀ padà apologize pé tó bá jẹ́ pé wọ́n gba ọ̀rọ̀ wọn Bí ẹni gbàgbọ́ tí ẹ nǹkan tó fàjà rèé. Ó ní tó bá jẹ́ pé wọ́n ṣi òun gbọ́, kó má bínú. Ó fi ohun yẹn ránṣẹ́ láti má rí i pé òun dá sí ọ̀rọ̀ àwọn méjèèjì. Lénìí, mo láǹfààní láti mú fọ́nrán kan wá fún yín tí Helen Paul ṣe. Àwọn àṣírí kan wà nínú ìgbésí ayé Helen Paul. Ṣé níbi iṣẹ́ rẹ̀ ni? Ṣé nígbà tí ó bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ni? Ṣé nígbà tí ó tún di ẹni tí ó jẹ́ pé ayé ń gba tiẹ̀, tó tún kojú àwọn ìṣòro kan lóríṣiríṣi ní ìpele ayé ẹ̀ ló ní ìtàn tó nítumọ̀, tó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn èèyàn tí ẹ bá ń bá ìgbésí ayé ẹ̀ lọ? Èyí tó wá ṣe bẹ́ẹ̀ tí ó kàn èmi gbọ̀ngbọ̀ngbọ̀n tí mo fi mú wá fún yín lénìí lórí ètò Lágbo Òṣèré ni pé ó sọ̀rọ̀ yìí wípé ọ̀gá àwọn tóun bá ṣiṣẹ́, ó fojú kéré òun nígbà tí ọkọ rẹ̀ tó jẹ́ lọ́ọ̀yà, ọkọ àfẹ́sọ́nà nígbà náà tó jẹ́ lọ́ọ̀yà, tí òun introduce ẹ̀, tó ní, "Àà, lọ́ọ̀yà, ẹni tó fẹ́ fẹ́ rèé, àà, ojú báyìí lọ nà án, ojú báyìí lọ, kò yẹ kó jẹ́ eléyìí." Ló ṣe bẹ́ẹ̀ ló kàn mí lákínyẹmí ara ń pé àà, ibi tó yẹ kí a pè lórí, kí ló dé tó jọ pé ibẹ̀ gangan la wá fi ń tẹ̀lẹ̀? Helen Paul sọ̀rọ̀ Tatafo. Ó tún ǹjẹ́ rántí orin kan tí àwọn olórin tàkásùfé ìbejì, ìyẹn P Square, orin kan tí wọ́n kọ, Story? Ẹ rántí orin yìí? Tẹ bá rántí orin yẹn dáadáa, ẹ máa mọ nǹkan tí mò ń sọ. Orin yẹn, ìgbà àkọ́kọ́ ní ìbẹ̀rẹ̀ orin yẹn, ẹ rí pé ohùn ọmọdé kan ló bẹ̀rẹ̀ orin yẹn tó sọ pé, "Uncle, please tell us a story." Ta ló mọ̀ wípé àṣírí kan tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn o? Ẹ máa gbọ́ wípé Helen Paul yìí, Tatafo, òun ni ohùn ọmọ kékeré tí ó wà nínú orin yẹn lọ́jọ́ tá à ń wí yìí. Báwo ni Helen Paul náà ṣe wá di ẹni ìlú mọ̀ọ́ká? Iṣẹ́ wo ló kọ́kọ́ gbà? Ọ̀gá tó kéré rẹ̀, ọ̀gá mìíràn tún ṣe ìrànlọ́wọ́ fún un. Ayẹyẹ èèyàn kan wà tó jẹ́ pé táwọn ènìyàn míì tí wọ́n ń bá rí kùrùkùrù, tí wọ́n rí dust nípa ayé ẹ̀, èèyàn kan wà tó jẹ́ pé gold tó wà nínú ayé ẹ̀ lòun máa rí. Káwọn èèyàn máa bu ẹnu àtẹ́lù ẹ̀ lẹ́ni lọ́la, òun ò ní bá wọn ṣe bẹ́ẹ̀ torí ó rí nǹkan táwọn ẹlòmíì ò rí. Ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ gùn. Kí ni àwọn ẹ̀kọ́ tí mo fẹ́ jẹ́ kẹ́ kọ́ nípa ayé Helen Paul tí gbogbo èèyàn mọ̀ sí Tatafo, nípa bí ọ̀gá rẹ̀ ṣe sọ wípé kí lọ́ọ̀yà yẹn àkó má ṣe bẹ́ẹ̀, bí ọkọ ẹ̀ náà ṣe ń sọ wípé àmì lọ́ọ̀yà, àmì lọ́ọ̀yà, iṣẹ́ wo lọ́kọ ẹ̀ ń ṣe, iṣẹ́ wo ni ìyàwó ẹ̀ ń ṣe? She's a comedian. Iṣẹ́ níṣẹ́ ń jẹ́ o, tọmọlẹ̀ ló ṣòro. Ẹ wo ohun tí Helen Paul sọ nípa bó ṣe dé ìpele gíga.
To pay you, they paid you way more than you expected.
They didn't even pay me. I will be sincere. It happened with almost all the job I did at the beginning. I didn't know P Square. I didn't even know they were going to blow. They came to the studio and they wanted to record their songs. I think they were expecting some children to come and got disappointed. So Ayo Adeife now said, "We have somebody who can do this voice. And this person can do all the range, children range." I didn't even know what range was, but I was just very good in imitating voices. Till date, I can imitate. If I work with him for a while, before you know, I will speak from here. People will think he's around. I've been thinking, say, my husband material. I'm very good at that. So when they told them, I was a receptionist then. When they told them, they agreed. And the guy just said, "Helen, you will work in the night, but we're not paying much." I said, "I don't care. Just buy me minerals." I just liked minerals. I know if I see mineral at that time, I'm always very proud when I see minerals. So they gave me the job. He gave me the job in the studio. And I did Ijikwego, Owo. Then I also did
Uncle, please tell us a story.
Then I did
Thank you.
Oh, really?
Thank you.
Then I changed again.
Thank you.
We love you.
Thank you. Then I changed another tone.
Thank you. Thank you.
Then they changed it again.
Thank you. Thank you.
So they merged all the So it sounded full.
different children. voices.
And when the song started raining, I didn't even know what it is to say they put your name for song. I didn't fight for it. Uncle Ayo bought me minerals.
Minerals.
But Uncle Ayo told me that anytime I need to buy shoe or anything, I should come to him. Then he told me in sincerity the figure that they dropped. My mind didn't go. Each time you pray, That God, I need you in my heart. Some things that should kill you or hurt you, you won't know about it. You won't even know. So I'm always teaching children. I said the best song I want you to sing is Into My Heart, Into My Heart, Come into my heart, Lord Jesus, come in today, come in to stay, come into my heart, Lord Jesus. If your heart is plain, some people will speak some word for one reason or the other. God will heal you. You won't even feel it. It's so powerful that they will say, people will now ask you, you didn't you hear what this person say? Oh my Yahweh, you know, and doing it. Do you understand? Because your heart is not even on that pace. And the next job I did was for another milk product. I was at the reception when they brought this job, and they told me the child that was to do it is having exams, but they will not be able to take that in the office. The man was worried. God bless Olumide Ofiri. The man said, we need the advert to go for 3. And it was around 12. So they were looking for baby voice. And God bless AY, Ayo Adefe. He said, let's try Helen. And they brought me in and they said I should lay the voice. And I did peek at it, peek. Then I did all the adverts. Immediately, I started laying the voice.
That's crazy.
AY brought me a paper with Mr. Olumide Ofiri. I should sign. I signed. I didn't know what I was signing. And the next thing, from 9,005 as my salary, I started receiving at about 400 or 450 every month. They'll give me my check.
Wait, 400.
I'm telling you, I was collecting 400 as at 2014, 2015.
Wow.
400 and something.
400,000 naira.
400,000.
So they give me my check. And once they give me the check, I was putting it inside the book. But I was always going to Ayo Adefe for my feeding money and everything. And Ayo, what you use today, be very careful. The things you do today, be very careful, because table do turn. My boss called my husband to say, Femi, is it that kind of Helen you want to date?
Your own boss.
You are more than this.
People around.
And Femi said, why? I thought she was your child. Because I was very close to him in particular too. And he said, no, if you want to just enjoy yourself with her, it's okay. Oh. But not that, Femi, well, sha, I was beside Baba. I did hear. That night, he asked, am I okay? I said, I'm okay. He said, don't mind this person. I said, not a problem. But I was living in this person. I was living with this person. So he put me in a taxi.
Hey.
And as I was going up, I was full of tears. When Femi married me, I couldn't even go to church with him. So my husband was going to House on the Rock. I was going to Kingswood. They asked me, where's my husband? Ah, he has gone to his church. Why are you not going to the same church? I didn't want that comparison. There's nothing I will wear that I will match Femi. Do you understand? And this foolish introduction thing. How far are you doing? Yeah, Femi has a good voice. Yeah, I'm fine. What do you do? I'm a lawyer. I work with Meltel. Stuff. I'm the managing brand executive. About in Poju. Then what does she do? Comedian. Where I got that complex reach on our wedding day, as we were entering the church, the reception, I looked at him. He saw my face, said, Kí ló ṣe? I said, please, if we last 2 years in this marriage, I have tried by myself. But if we last forever, that means God is the one at work. But if you are tired of me, please, if you think, now me, if I don't do it, they cannot live. When you die, they will live on. Nobody will enter coffin with you. Focus on self. We were at an event where I was MC with TA, and some people coming from a particular place for that event all fell down from the plane, died. From backstage, they announced to us that TA heard, and TA wanted to say, we just heard the news, they control TA. No, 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 no. Continue, continue, continue. And TA continued the event. I was shaking. And TA was like, let's go. I was like, God, this is life. If anything happens to you as the engine, they will get another one. But you cannot replace yourself. Take care of yourself. The people God have sent into your life will do the assignments without looking back. If you had known me years ago, all my teeth were all brown. It was D1 of Keke Ogungbe. Dayo Adeneye. Dayo called me by himself suddenly and said, Helen, a job is coming. They want to give this job to you. It's about 15M. They said you are qualified, but you don't have the look. And when I asked what's the look, they said your teeth.
I said, "Sir, this teeth has affected many of my job. So I'm used to doing background jobs." So he said, "No, Helen, there can be change." I said, "How?" I said, "I have a doctor friend, a maker of Odontoville. Go to him." By the time that one check, he said I will be spending close to 2 point back million. I called D1. I said, "Uncle D1, I don't have this money." He said, "Don't worry." I said, "Sir, what about the money?" He said, "Me and Dayo will take care of it. We just hope you get the job that Dayo wants to give you." I said, "Thank you, sir." They didn't know me. I don't know them. Dayo Adeneye is only television I used to see him when he's marketing Two Face inside Eurocopter. I don't know anything again. So I went for the cleaning and the changing of the teeth, and they crowned the teeth. So my first appearance on television was for the Peak Talent Show. So I came up and they gave me that money. I called D1, "Sir, your percentage." He said, "Helen, as they paid you, do you think they won't pay me more? Get out. Enjoy yourself. Enjoy your talent. That's welcome to a new world, Helen. Take care." And that was it for me and Dayo.
Ṣe gbọ́ ọ̀rọ̀ láti Helen Paul Tatafo? Ẹ gbọ́ bó ṣe kà á lẹ̀. Ẹ rí i pé àwọn ohun tó dàbí ẹ̀kọ́ tó lè inspire yín, tó lè ginger yín, tó lè boost morale yín, òun ni àwọn ọ̀rọ̀ gbólóhùn tó jáde láti ẹnu Tatafo yìí. Tẹ bá ní ẹnìkan tó ti sọ wípé, "Ah, gbogbo wàhálà yìí gan sú mi, gbogbo akọrin títí, a ṣe tíátà, a ṣe léyìí, a ṣe gbá kan, a blow nídìí ẹ̀ gangan," ẹ sọ fún ẹni irúfẹ́ ẹni bẹ́ẹ̀ kó wá wo ètò Lágbo Òṣèré tá a ṣe lénìí gangan, kó wá dé abala yìí, kó farabalẹ̀, kó gbọ́ dáadáa, kó wá rí i pé, ah, lótìtọ́ àti lódodo, òòrùn tó ń bẹ lókè yìí ó tó aṣọ gbẹ. Ẹ gbọ́ bí Helen Paul ṣe mẹ́nu bà gbogbo àwọn èèyàn tí wọ́n ní ipa rere nínú ayé ẹ̀, tó fi mọ́ ọ̀gá rẹ̀ nígbà náà tó sọ fún ọkọ àfẹ́sọ́nà ẹ̀ pé sẹ́ni tó fẹ́ date rèé. Ẹ gbọ́ nínú fọ́nrán tẹ̀jọ òwòtán yìí. Ẹ gbọ́ bó ṣe mẹ́nu bà àwọn ènìyàn tí wọ́n gbé àǹfààní ńlá wò ó. Ríran ọmọlàkejì ẹ lọ́wọ́ kò sọ pé kíwọ náà má dìde o. Helping others will not limit your success in life. Ẹ gbọ́ bí àwọn èèyàn wọ̀nyí ṣe ṣe ìrànlọ́wọ́ fún Helen Paul láìrò wípé tí bá kúkú ràn án lọ́wọ́, mo lè má jẹ àǹfààní. Èyí tó tẹ̀ tó wá mẹ́nubà ń bẹ̀ òun ni ti Dayọ̀ Adéníyẹ tó mẹ́nubà ń bẹ̀ wípé ìgbà tóun ṣe tán, òun fẹ́ lọ fún ní percentage ẹ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ tí ẹni yẹn sọ gẹ́gẹ́ bí ìdáhùn pé a ṣòro pé wọ́n ní san ju bí wọ́n ti ṣe san fún ẹ lọ ni. Máa lọ, kó sì máa gbádùn ẹ̀bùn tọ́lọ́run dá mọ́ ẹ, kó sì máa gbádùn ẹ lọ. Ẹ̀bùn tí wọ́n náà ń gbé káàkiri yìí, ibo ló ń gbé ẹ lọ? Níbo ló ń gbé ẹ rè? Ìwọ náà má fi ọwọ́ ara rẹ, ọwọ́ ara ẹ má fi ṣera rẹ lórí ọ̀rọ̀ ẹ̀bùn tọ́lọ́run gbé fún ẹ yìí. Ẹ rántí, mi fẹ́ máa lọ sínú ìwé ẹlẹ́sìn mímọ́, ẹni tí wọ́n fún lẹ́bùn mẹ́ta tó fún méjì tán, ẹ ó yẹ kó ti yé yín. Ẹ̀rí ìgbẹ̀yìn àwọn mẹ́tẹ̀ẹ̀ta bó ṣe rí. Ọ̀rọ̀ pọ̀. Ìwọ ọkọ ìyàwó náà tó ń fi ojú wo iṣẹ́ tí ìyàwó rẹ̀ ṣe, iṣẹ́ níṣẹ́ ń jẹ́ o, tọmọ olè ló ṣòro. Ẹ̀rí pé àwọn àṣírí kan tẹ́yìn gan ò mọ̀. Mo mọ̀ pé lára àwọn tá a jọ ń ṣe ètò níbí ìbàgàn lẹ́ni, ẹni yẹn kan, èmi gan fúnra lára mú yóò mọ̀ wípé Helen Paul Tatafo òun ló sọ ohun ọmọ kékeré tó wà nínú ìpolówó Peak, tó wà nínú orin tí àwọn P Square kọ nígbà náà. Èmi gan ò mọ̀, mo rò pé ọmọ kékeré kan lọ́lọ́ wá ni. Ẹ wá wò ó, ẹ wá wo ibi tí Ọlọ́run gbé Helen Paul, ẹ wo ibi tí Ọlọ́run gbé délé ní. Ètò tèmi yìí, mi ò fẹ́ jẹ́ kẹ́ kọ́ àwọn ẹ̀kọ́ nù rẹ̀, mi ò fẹ́ jẹ́ kẹ́ kó dànù, mo fẹ́ jẹ́ kẹ́ mú dání gẹ́gẹ́ bí ohun tó lè ṣe atọ́nà fún yín débi tẹ́ ń lọ ni. Gbogbo ẹ̀yin náà tẹ́ bá ní àwọn ènìyàn tí wọ́n ń larúfẹ́ àwọn nǹkan wọ̀nyí kọjá tí wọ́n rẹ́ ni encourage wọn, ẹ̀yin náà ṣèrànlọ́wọ́ fídíò yìí, ẹ fi ránṣẹ́ sí wọn, ẹ pín dọ́dọ̀ wọn káwọn náà lè mọ̀ pé ibi tí tèèyàn kan parí sí ni tèèyàn kan ti bẹ̀rẹ̀. Níparí gbogbo ẹ̀, mùsùlùmí ni ọ́ ni, ẹlẹ́sìn ìgbàgbọ́ ni ọ́ ni, ìkẹta lóyún láàyò ni, ṣáàfi ti Ọlọ́run ṣe. Tẹ bá notice pé Helen Paul Tatafo, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, ó sọ débì kan, kò yọ Ọlọ́run kúrò níbẹ̀, tó fi mẹ́nu bà ọ̀rọ̀ àwọn ọmọdé náà pé òun máa ń rọ àwọn ọmọdé kí wọ́n máa kọrin kan.
Ìwọ náà ní gbogbo ohun tó bá ń ṣe lókè erùpẹ̀, má fọwọ́ Ọlọ́run sẹ́yìn nínú ìgbésí ayé ẹ o. Life without Christ is full of crisis. Ìwọ náà gbìyànjú, aláàánú lọ́lọ́run ọba Yá Latif, ó lè bójú àánú wò ẹ́ láti gbé ẹ débi gíga. Ìwọ ni kò tẹra mọ́ àdúrà, kò dẹ̀ má pẹ̀yìn dà lẹ́yìn Ọlọ́run tó ń sìn. Ìyẹn ó jẹ́ bó ṣe jẹ́, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó kù ó kù báyìí nìbọn ró. Ilé sanmi dùn joyè lọ, wọ́n máa ń sọ ní tòótọ́. Ṣùgbọ́n àwọn oyè míì wà nígbà míì, kò síbi tó fẹ́ yẹ̀ sí. Wọ́n ti wá àwọn èèyàn tí wọ́n yẹ fún oyè yẹn, wọ́n ti wá wọn káàkiri, ṣùgbọ́n wọn ò rí ẹni tó lè gbé fún. Tí wọ́n bá wá gbé ká ọmọ ilé, tẹ́wọ́ kò gbà á. Orí ọ̀fẹ́ lórí gbà láti jẹ́ olóyè kan láàrin ibi tó wà yẹn, láàrin ìlú tó wà yẹn. Tó bá fi ẹ́ joyè kan, ìwọ ni kò ṣe bẹ́ẹ̀, kò ṣe oyè yẹn, kò ṣe dáadáa. Má tara oyè yẹn máa ṣe kí ni, máa tẹ̀lẹ̀ báṣubàṣu. Òun ló dífá fún olórin kan, gbajúgbajà olórin ní Takasúfè Alexandra Abọlọ́rẹ́ Àkàndé, tí gbogbo èèyàn mọ̀ sí Nice. Ẹ rántí Nice? Bẹ́ẹ̀ bá rántí, ó ṣe ṣe ká lómi máa mọ̀ Nice. Gọ́ngọ́ aṣọ kùtùpáwò, anywhere adé nà, gọ́ngọ́ aṣọ kùtùpáwò, ẹni ṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan, àbí ẹ ti rántí? Make dem talk, òun lọ rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ kúlíkúlí pọ́n nǹkan ó di náírà kan. Ẹ rántí àwọn orin yẹn? Àwọn orin mélòó la fẹ́ kà nínú orin tí Nice ti kọ? Ṣùgbọ́n ohun tó wá mú mi mú ọ̀rọ̀ rẹ̀ wá lónìí ni wípé, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé wọ́n wo Nice ṣùṣùṣùn, wọ́n wá fi òye kan dá a lọ́lá? Tí bá wo òye yẹn dáadáa, mi ìfẹ́ ṣì sọ fún yín ni o. Amúlùúdùn kínní kan ni wọ́n fi oyè náà ni wọ́n fi dá Nice lọ́lá. Ẹ jẹ́ kí n wò dáadáa kí n má bàa fún yín lófo. Ẹ̀hẹ́n, mo ti rí Amúlùúdùn of Ìjọ̀fìn Kingdom. Òun ni wọ́n fi Nice Alápò Méjì. Ẹ̀hẹ́n, rántí, mo fẹ́ rántí orúkọ ìnagijẹ mi, Alápò Méjì, Alápò Plenty báyìí, òun ni wọ́n fi jẹ. Lédè òyìnbó, wọ́n á máa pè ní entertainer, chief entertainer of Ìjọ̀fìn Kingdom. Ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ ìpínlẹ̀ Ògùn, ẹ máa rántí wípé ìlú kan wà tó ń jẹ́ Ìjọ̀fìn tí wọ́n fi Nice tí wọ́n fi jẹ oyè tí wọ́n pè ní Amúlùúdùn of Ìjọ̀fìn Kingdom. Gbajúgbajà olórin ni Àbọ̀lọ́rẹ́ Àkàndé Adégbọlá Nice. Nice yìí, ìdí tí wọ́n fi jẹ́, ó máa ní ìdí pàtàkì kan, ó máa ní àwọn nǹkan àmúyẹ tí wọ́n wò lára Nice wípé ẹni yìí á, ṣé òun nìkan lolórin ni? Ṣé òun nìkan ni ó ń gbé àṣà Yorùbá lárugẹ nípasẹ̀ orin rẹ̀? Ṣé òun nìkan ni wọ́n fa orúkọ rẹ̀ kalẹ̀ láti tọ́ sí oyè yìí? Kí ló dé tó ṣe mú Nice? Kí ló dé tó ṣe wò ó ṣùṣùn láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ ń gbé ìwọ lóyè yìí tọ́ sí? Àwọn èèyàn kan tilẹ̀ ń sọ wípé wọ́n fẹ́ fi gbowó lọ́wọ́ ẹ̀ ni, òun náà ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ fi gbajúgbajà yìí ṣì. Ìwọ wà ń bẹ̀ kó máa sọ wípé ó fẹ́ fi gbajúgbajà ni, ó fẹ́ fi dọlọ́lá ni, ìlú yẹn gan fẹ́ fi polongo ara wọn ni. Ẹ wò ó, gbogbo ohun tá a bá ń ṣe lókè erùpẹ̀, ìwọ ṣáà ṣe dáadáa, torí ò mẹni tó ń wù ẹ́ o. Ó lè jẹ́ ẹni tó ń wù ẹ́, ó lè jẹ́ ẹni tó máa san oore tó ń ṣe yẹn lásìkò yìí, tó máa san fún ẹ lọ́jọ́ iwájú ni. Ó lè má jẹ́ nípa owó nìkan. Oyè tí wọ́n fi Nice jẹ́, Amúlùúdùn of Ìjọ̀fìn Kingdom, ta ló mọ̀ wípé Nice ó lè jẹ́ irúfẹ́ oyè yẹn? Ẹlòmíì àtilẹ̀ máa rò pé kó lọ jẹ oyè ńlá kan ní ìlú kan, kó lọ làwọn èèyàn ń retí. Ẹ má gbàgbé pé àwọn oríṣiríṣi àwọn olórin ni wọ́n ti fi ṣe kíni, ni wọ́n ti fi jẹ oyè ní ìlú kó wá wá wọn. Ṣe rántí K1 The Ultimate, olórí àwọn ọmọọba ní ìlú Ìjẹ̀bú, wọ́n fi jẹ́ Máyégún. Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn olórin mélòó la fẹ́ kà tí wọ́n fi oyè yìí dá wọn lọ́lá? Ṣùgbọ́n wọ́n worúfẹ́ ènìyàn tí wọ́n jẹ́ láwùjọ.
Irú influence wo ni wọ́n lè fi sínú inú ayé nípasẹ̀ oyè tí wọ́n fi wọ́n jẹ yìí? Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn èèyàn tí wọ́n ń fi jẹ oyè láwùjọ, ó yẹ kó yé yín wípé wọn kàn ń fi ènìyàn lásán kí wọ́n fi, wọ́n máa wo ẹni yìí pé kí làwọn kan tó ń ṣe nípa iṣẹ́ tó yàn láàyò. Ṣé orin ló yàn láàyò ni? Ṣé eré ṣíṣe ni? Ṣé àrẹ̀ká dẹ́rìn pẹ̀kẹ́ àwọn èèyàn ni? Wọ́n máa wò ó, kí ni àwọn èèyàn gan wò lára rẹ̀. Ẹ jẹ́ ká máa fi eléyìí kí Nice kú oríire oyè tuntun, Chief Entertainer of Ìjọ̀fìn Kingdom, Amúlùúdùn of Ìjọ̀fìn Kingdom, Alexandra Abọ̀lọ́rẹ́ Àkàndé Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Nice. A kí ẹ kú oríire o, oyè náà mọ́rí. Àsìkò tiẹ̀ yìí, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ò ní kábàámọ̀ ipò yìí, ò dẹ̀ ní ṣe bẹ́ẹ̀, ò ní fi ọmọ àti ìyàwó ṣe ipò náà láṣọba mi aláràbí. Gbogbo wa níkànnì amóhùnmáwòrán BGI TV, a kí ẹ kú oríire o, torí bóníre yọ̀ títí ẹ náà bá dé, èèyàn kan náà lábẹ́ yọ̀ lórí ohun tí ó bá dàbí oore tí Ọlọ́run ṣe fún ọ. Ẹ wò ó, lónìí níbí la ó fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò Lágbo Òṣèré. A sọ fún yín wípé Naira Marley àti Sam Larry wọ́n fi ara hàn ní ìgboro ayé fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n gba onídùúró wọn. Bẹ́ẹ̀ náà ni mo láǹfààní láti mú ẹnu bà ọ̀rọ̀ Ayọ̀mídé Adéoyè ọmọ ọlọ́sàn nígbà náà tí ó ti kẹ́kọ̀ọ́ gboyè báyìí ní ilé ẹ̀kọ́ girama rẹ̀. Ìpele tó kàn ní láti máa lọ sí iléèwé gíga yunifásitì. Kọlọ́run kó máa bá Adéoyè Ayọ̀mídé lọ nínú ìrìn àjò rẹ̀ yìí, ọmọ ọlọ́sàn tó di ọmọ ológo. Bẹ́ẹ̀ náà ni ti Jùmọ̀kẹ́ Oníbúrẹ́dì. Ìwọ náà lọ́jọ́ kan lọ́jọ́ kan olórí rẹ̀ awọ orí láṣọba mi aláwùrábí. Bákan náà mo mẹ́nu bà ẹnìkan tó jẹ́ gbajúgbajà adẹ́rìnpẹ̀kẹ́ Tàtàfó, ẹ̀yẹn Helen Paul. Ó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa àwọn ẹ̀kọ́ tó dìrọ̀ mọ́ ìgbésí ayé rẹ̀ níbi tí ọ̀gá rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ tó ti bu ẹnu àtẹ́ lù ú níwájú ọkọ àfẹ́sọ́nà rẹ̀. Ó sọ àwọn èèyàn tó ṣe ìrànlọ́wọ́ fún un, àwọn àṣírí kan táwọn èèyàn mọ̀ fógún ọdún, ó mẹ́nubà lénìí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ ẹ di gbogbo àwọn ẹ̀kọ́ tó dì mọ́ ìgbésí ayé Tàtàfó, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ dì mú torí ó máa ṣe yín láǹfààní púpọ̀. Bákan náà, èyí tí mo fi ká díẹ̀ ńlẹ̀ lénìí òun ni ti ìfinijóyè tí wọ́n fi dá Alexandra Abọlọ́rẹ́ Àkàndé tí gbogbo èèyàn mọ̀ sí Nice tí wọ́n fi dá lọ́lá gẹ́gẹ́ bí Chief Entertainer of Ìjọ̀fìn Kingdom, Amúlùdùn of Ìjọ̀fìn Kingdom, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé sí etí ìgbọ̀wá táwa náà sì ní ká mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá mọ́rí o, Nice, ó yá iléyá ọdún ìmàle, títí di ìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa wá, ẹ̀yin lá máa bá àwa láò máa wá, wọn ò ní fi ẹnikẹ́ni ṣàwátì láàrin àwa àti ẹ̀yin olólùfẹ́ wa. Afárá tèmi tún ṣí lónìí o, ó tún lọ, kì í ṣe fún ti kú, kì í dẹ̀ ń ṣe fún ti àrùn. Títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti mú ètò Lágbo Òṣèré wá sí etí ìgbọ̀nyín ká tó máa lọ. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀ lórí TikTok àti wà ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ síbẹ̀, ẹ sì máa láǹfààní láti máa rí wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò ó, òdú ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí àpàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀ awọkọ̀ ní lórí títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò yìí. Àwa láwọn máa ṣe nǹkan nǹkan níṣe wá o, máa wọ ọgbọ́n kó ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí ẹ̀ kò pín síbì kan, ẹ̀rín la máa rí, àní sunkún láṣẹ ọba mi aláwùrábí. Ire o, ire kàbìtì.
Ṣé láti.
Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí ikú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn. Ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbọ́nmi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́dádé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bí ẹni mowó. Ẹ.